Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lórúkọ láyé wà kábíyèsí Elégùṣì wọn kọ́ lórí ṣẹ́kì tó Alábìdé kábíyèsí ọkọ̀ àdìsá òní kí ẹ sí bí olóòkú oríire ẹ̀mí ẹ ṣe kú ọ̀rẹ́ Alábí wàá ṣọkọ̀ ọdún láyé Alábí àdé. Akínsìkù Alábí mọ̀ kí ẹ Alábí àdé. Ẹnu ẹ̀mí ẹnu. Alábí Adé, happy 50 to you. Inú ọ̀la ńlá pẹ̀lú àlàáfíà ara. Akíṣípọ̀ lọ́bí ẹ̀mí aṣẹ́kù ọ̀rẹ́ aṣọ́kọ̀ ọdún láyé. Ó yá o, Àlàbí Adé. Àlàbí Adé. Kúlẹ̀ etí inú ni ẹ̀yá mi. Torí Akíṣíkù Àlàbí Adé èmi. Èmi lọ́jọ́ bí ẹ̀ Àlàbí. Ẹ là ní kí ẹ Àjọkẹ́ Adé. Olùkú orí Àlàbí Akíṣíkù mi. Etí rí. Yóò fọwọ́ àbàjẹ́. Ẹni lu Akíṣíkù yìí. Ẹ má bàa fàájì jẹ́. Àlàbí. Àlàbí Adé. Àlàbí ọkọ̀nà yìí wọ̀. Àlàbí Àlàbí. Àlàbí Akíṣíkù. Àlàbí Adé.
Ọpẹ́ náà yìí náà. Alábí aṣọ náà bí ẹ̀. Alábí àfíìtì. Alábí Táyé Olúmọ ní kí ẹ. Aláìlú Olúmọ ní kí ẹ. Àwọn méjèèjì láti New York láti kékeré. Ẹ ti jọ mí ṣe eré mọ́. Alábí ẹ ti jọ mí ṣe eré mọ́. Àlàbí kì í ṣí ìlú. Àlàbí ọkọ̀ yìí máa tù. Mọ̀ọ́mọ̀ ó kú oríire mọ̀ọ́mọ̀ tù. Ó kú oríire mọ̀ọ́mọ̀ tù. Ó kú oríire láti ní ìrọ̀sí. Mọ̀ọ́mọ̀ onísùúrù. Ayé dandan ni mọ̀ọ́mọ̀ ó ní sùúrù. Nípa ní New York, ọkọ̀ òṣùlẹ́mọ́ ní New York City. Ó kẹsàn méjì ní bàbò. Ọkọ̀ òṣùlẹ́mọ́ mọ̀ọ́mọ̀ ní sùúrù. Mọ̀ọ́mọ̀ tù mí. Ṣọ́kì máa wọlé máa wọlé. Mọ̀ọ́mọ̀ ní sùúrù. Mọ̀ọ́mọ̀ ní sùúrù. Bí n bá dé New York, ọ̀pọ̀ òṣùlẹ́mọ́. Ojoojúmọ́ jáde. Yóò bá jẹ́ ní Yorùbá. Agbọ́dọ̀ ọkọ pẹ́. Àbí Waldorf Astoria. Lórí Park Avenue ní Wàhátì. Àbèjì rẹ̀ káyé olùkọ́. Nàìmọ̀ oní sùúrù. Ayatollah bí a kì í ṣí ìlú. Ọmọ ní ẹ̀rọ ìmọ̀ láti kékeré. Nàìmọ̀ láti kékeré. Ó ti ń ṣayá àtàbí a kì í ṣí ìlú. Ṣọ́kì ní kí ẹ. Ṣàkárí kí ẹ. Èjìrẹ́ olúkọ. Wọ́n ní kí ẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.